I want to talk to all Nigerians today now so that you'll be listening to me. Last time I told you we are giving Buhari 3 months. And maybe if you are following Mama Class on the show, you will see the 3 months now. What is happening? What is happening? By now, I want to tell you, and I'm advising, telling Buhari categorically now today to free Omoyele Sowore. Agree today now, I saw a video now, watching now inside the Facebook. Look at what is happening about how police are still destroying our people, injuring our boys, doing that. It is not happening in Western world here. It is only Nigeria, in only black, black, black country that I'm seeing that they have been brutalizing all these boys. It's not easy. And another thing I want to tell you, people that moving around, going up and down, these people, they are doing this because of you people. And you don't know, you are laughing and you are dying silently. You do that, something you don't care. And they come, it's going to concern you. And that time they warned you people not to vote for Buhari, and you people voted for him. You don't know these people, they animal, they live in the bush. Eh? Oh, if you see this, all these people, they live in the bush. When you put their leader sitting down to be controlling us, he have to bring, he is recruiting all these Fulani from inside bush to come and live inside the town. It's not easy. How can you believe that you pass a pork now if he wants to do in the adage of Yoruba pé kò sí bí wọ́n ṣe máa ṣe ọmọ ẹlẹ́dẹ̀ tó tún lè dàbí bó o wọṣọ sọ́rùn ẹlẹ́dẹ̀, bó o ṣe anything sọ́rùn ẹlẹ́dẹ̀, tó bá ti máa padà dé gbòòrò, á tún bọ́ sínú ẹ̀rọ̀fọ̀. Bí tàwọn Fúlàní ṣe rí nìyẹn. Look at them, inú igbó ni wọ́n ń gbé, ẹ dẹ̀ ní kí wọ́n máa gbé nígboro pẹ̀lú wa. Look at the Fúlàní tí ń gbé nígboro pẹ̀lú wa báyìí, wo nǹkan tó ń ṣẹlẹ̀. Vividly, tó bá lè rí mi, if you can remember when Goodluck Jonathan tó wà lórí oyè, this man said, he said he's going to make the government of Jonathan ungovernable. Nobody arrested him o. This Buhari, this Tinubu kept him paying his school fees, his daughter's school fees and his children's school fees. He has nothing before he became a president. Ìyàwó ẹgbà tí ń kọ́ school tó ń kọ́ oríṣiríṣi. This man kò declare asset ẹ̀ tí náà bá ṣe ń sọ yìí dẹ̀dẹ̀ ló wà prudent. I'm advising you. I'm not going to talk too much. If you know you don't free Omoyele Sowore, this is just the point now we are giving you. Now, rule of law. This man, you don't follow rule of law. And it's against you now. You are risking a jail time. Tí Ọlọ́run bá ti lè ṣètò lè farade kúrò nínú ìjọba tó wà yìí, ha, wàá lọ sẹ́wọ̀n Buhari. I'm assuring you the fact because you have committed an offence already. Immunity ló sì gbé ẹ dúró. You sick. You are using Nigeria money. You are using Nigeria resources to take care of yourself. And many Nigeria are dying. No good education, no good health sector, nothing whatsoever in Nigeria. And you think you are ruling us very well. You are not ruling us very well. Oh. We are telling you now, we are agitating for what we need. There is no sin there. Igbo people said they are going. You didn't release them to go. Because it is written clearly in your plate number, outside the plate number, that you are born to rule. This is your source of living. You better go back to your village. And we are telling you now, if you refuse now, and again, I'm still giving you a month. Look at what is going to happen. What has happened to you in 3 months that I gave you, look at what is happening. And now giving you a month now. Another thing will happen. And we are going to exercise everybody now. I'm using this opportunity to tell everybody in Yoruba land that anybody that is leading us, tó bá jẹ́ Yorùbá tá a ti sọ pé ká dìbò fún àwọn Haúsá, tá dìbò fún Fúlàní, ọ̀tá Yorùbá ni o. Ẹ jẹ́ á wá ọ̀nà tí a fi máa gba Oòduà wa padà. Ẹ jẹ́ kí Ìgbò máa lọ, káwa máa lọ. Enough is enough. We cannot be living with all these people that they are living in the bush. Inú igbó ni Fúlàní gbé. Ẹ jẹ́ kí Buhari padà sínú igbó kó lọ máa gbé inú igbó ẹ̀. Ẹ̀yin lẹ gbé Tinubu ló gbé tó ń sanwó school ọmọ ẹ̀, tó ń tọ́jú family ẹ̀ nígbà tí ò sówó lọ́wọ́ ẹ̀. Ó gbé déjọba báyìí, ó kọ̀yìn sí Tinubu náà. Ìyà tó ń jẹ Tinubu gan ní underground báyìí kò lè pariwo síta ni. Ní ìyà tó ń jẹ Tinubu tí wọ́n fi ń jẹ Tinubu kò lè pariwo síta ni. And by that ni pé then mo dẹ̀ tún advice Tinubu, my message is going back to Tinubu now. Irú nǹkan tó ṣe Awólọ́wọ̀ lọ́jọ́ yẹn, mi ò fẹ́ kó padà ṣe Tinubu tí Tinubu bá gbọ́. If Awólọ́wọ̀ decided to rule only Yorùbá country nation that time, Àti wà bá ṣe wà yìí, because Haúsá ló ń rule ńgbà yẹn nígbà tí Gowon rule. Tẹ́ ẹ̀ bá ti mọ̀ pé dìdìrìn ni wọ́n, tẹ́ ẹ̀ bá ti mọ̀ pé òmùgọ̀ ni Haúsá, tẹ́ ẹ̀ bá ti mọ̀ pé wèrè ni Haúsá, tẹ́ ẹ̀ bá ti mọ̀ pé Haúsá tá à ń bá gbé ò lọ́gbọ́n, òun bá Ìbò jà, ó dẹ̀ tún fún Ìbò lóúnjẹ. Awólọ́wọ̀ ló ra pè wọ́n pé máa bọ̀, ẹ̀yin dìdì, kí ló ń ṣe yìí? Òun bá yàn jà, òun fún yàn lóúnjẹ. That's why wọ́n fi lè kọ́ńkà àwọn Ìbò ńgbà yẹn. Ìbò ẹ̀ bá ti lọ now ni pé ìwọ náà tún bẹ̀rẹ̀ báyìí, Tinubu, o tún fún Haúsá ní Fúlàní, o tún kọ́ ní ọgbọ́n tí ò fi jẹ́ kí àwọn Ìbò lọ, kí àwa rọ a máa lọ nípa tiwa. By now we are fed up, àti we are fed up of you people. A fẹ́ máa lọ. Allow Igbo to go, allow Yorùbá to go, kí everybody kẹjá máa ṣe tiwa. Ẹ̀yin Yorùbá, mo ń sọ fún yín, mo dẹ̀ tún advice yín báyìí, we don't need anything from you in this Western world here báyìí. Gbà wẹ̀gbà tá a wà ní Nàìjíríà ní pé kíní kan, nǹkan iná ò sí, omi ò sí, either governor ọ̀pìn Buhari á pín 10,000 fún yín, inú yín á máa dùn. Wọn á lọ fẹ́ commission títì, inú yín á máa dùn. Responsibility governor, responsibility government ni pé kó máa ṣe ẹ̀tọ́, kó máa ṣe ọ̀nà, kó máa ṣe omi, kó máa ṣe gbogbo ẹ̀ fún wa. When they refuse to do that, tó yẹ kẹ́ ti sọ pé bóyá ẹ ṣe mọ́, ẹ dẹ̀ ṣì wà nú ẹ̀, NEPA máa jáná yín, wẹ̀ẹ́ wà, wàhálà, omi á máa gbé yín lọ, wàhálà máa ṣẹlẹ̀, ẹ dẹ̀ ṣì faramọ́, ẹ dẹ̀ ṣì ń gbé bẹ̀. I'm advising you people now. Eléyìí tí wọ́n ti gbé Sowore yìí, ẹ jẹ́ kó kọ́ wa lọ́gbọ́n, kó ní kálukú kẹ́ padà, kẹ́ lọ gbọ́ ọgbọ́n mọ́gbọ́n. Ẹ jẹ́ á paradà, kẹ́ jẹ́ á kúrò lẹ́yìn àwọn Haúsá, ẹ jẹ́ á kúrò lẹ́yìn Fúlàní tí wọ́n ń rape ọmọ wa lójoojúmọ́, tí wọ́n ń rape ìyàwó wa, tí wọ́n ń rape ìyá wa, tí wọ́n ń pè kí it's okay. How can a somebody tó sọ pé bóyá you want to do President Miyetti Allah, ó confirm, ó dẹ̀ sọ categorically pé ó ní àwọn Benue State, ó ní wọ́n pa màlúù wọn, ó ní àwọn wá pa èèyàn padà ń bẹ̀. Èwo ló lágbára jù nínú èèyàn àti màlúù? Kò prosecute wọn o. It's okay if he wants to do now. Tí tó bá yẹ pé Buhari mọ̀ pé èèyàn lòun, pé òun ò kì í ṣẹranko, let them go and prosecute those people tó pa màlúù, kó dẹ̀ prosecute àwọn tó pa èèyàn. Àwọn tó pa màlúù, kó gbé wọn lọ sẹ́wọ̀n. Àwọn tó pa èèyàn, kó palọpá wọn. Ẹni mà ní ògbọ́n kò gbọ́n, ẹ ló sick. Tó bá jẹ́ pé ara ẹ̀ wá dá àti pa gbogbo Nàìjíríà. Ìgbà tó sick lọ́jọ́ ẹ̀ ṣe fílẹ̀ kó kú. Tó bá yẹ pé ó ti kú báyìí, ṣe pé àti relief ní gbogbo wàhálà ẹ̀. Anytime tó bá ti lè travel, tó hand over ìjọba fún vice ẹ̀, vice ẹ̀ máa ń ṣe dáadáa. Ìgbà tó bá dẹ̀ tún padà dé, á tún wá máa ṣe wàhálà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, tí Ọlọ́run bá fún ní agbára, Ọlọ́run ló lẹ̀mí, kì í ṣe àwa, pé kó parí tenure ẹ̀ dáadáa. Tó bá parí tenure ẹ̀, àwọn rules of law tó ti breach, tí immunity bá lọ, Buhari is going to jail tí ò bá ti ní kú síbẹ̀. Reason dẹ̀ ni pé gbogbo àwọn ex-president náà tó ti ń kówó wa jẹ, tó ti ń ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn wọn hand over wa léwọ́ ara ni, wọn kì í prosecute wọn. That's why tó yẹ kí inú gbogbo wọn tó ń dùn, everybody máa jẹ. How can a senator, ẹ̀ mọye tí senator ń gbà tẹ́yìn tó tí civil servant tó yẹ pé ó ń ṣiṣẹ́ náà tó ń fara gbé tí ò gbà kankan? Let's go back. Regional government tá ń rule tẹ́lẹ̀, táwọn lọ́wọ́ fi rule wa, tí náà tí gbogbo ẹ̀ fi dá, tó fi tọ́jú wa, tí gbogbo nǹkan wa fi dá. We are more ahead of these people hundred times. Ẹ mọ̀ gbà tí education ti débí ni. First television in Africa, Yorùbá ló wà. Táwọn lọ́wọ́ ti gbé free education, Yorùbá ló ń ṣe. Here now in Western world, ní US tá a wà báyìí, ọmọ school wọ́n ń jóúnjẹ ọ̀fẹ́, wọ́n sanwó school wọn ọ̀fẹ́, wọn kì í sanwó gbogbo nǹkan ni wọ́n lọ tá ẹ̀ enjoy yín bíi bẹ́tẹ̀ ẹ wà nù sufferness níbẹ̀ yẹn. Àwa tá a dẹ̀ wà bí à ń sọ fún yín pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀ kẹ́ kí country wa gbá ẹ gbàdúrà. Mo wá advice, this is my submission. Ìyálọ́jà, civil servant, everybody ní Nàìjíríà, ẹ dìde, ẹ jáde, ẹ jà fún revolution, ẹ gba ìjà agbára ẹni sílẹ̀. Tí Ọmọyẹlé Sowore tó ti lead báyìí, ẹ dìde kẹjá jà lọ́sàn-án lóru, ẹ dìde kẹjá jà, kí everybody kẹdẹ̀já agbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn Gàmbàrí. Gàmbàrí ò kì í ṣe èèyàn, inú gbó ni Gàmbàrí gbé. Àwọn Tinubu ló gbé Gàmbàrí sórí oyè. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe máa gbé ẹlẹ́dẹ̀ wá sórí oyè tó jẹ́ pé wọn ò ní ṣe bí wọ́n ṣe jẹ́. That is just my message to you, my brothers and sisters in Yoruba land. By the grace of God, God will give us a victory. Thank you, thank you, thank you very much. I'm handing over to Mama Class so that Thank you.
You.
That is just my brief.
Thank you, my husband, Olówó Orí Àlè, nobody. The major thing is that that's Baba Class for you, because Baba Class knows much about it. But all I'm saying is that free Omoyele Sowore, free Nigeria. Free Nigeria, free Nigerians, free Omoyele Sowore. We don't want Nigeria that will not work for Nigerians. All what Omoyele Sowore and we, the followers, are saying is that we don't want Nigeria that will not work for Nigerians. And we don't want Nigeria that will build up youth, that will become problem.
That will become problematic to the whole world. We don't want it. That's all what we are fighting for. That's all what we are saying. We don't want a country that will build up the youth that will become problematic to the whole world in future. That is why we are saying, free Omoyele Sowore and don't keep us mute. Don't keep us silent. We're going to speak out. We will continue to speak out. We will continue to tell the whole world that Nigerians are building the youth that will bring the world down. That's what they are building in Nigeria. Nigeria has never been like this before. Never. Never, never. We have never seen this in the history of Nigeria. That cows are ruling over human beings. We've never heard that before. That cows have become priority over human beings. We've never heard this before. That youth shouldn't go to schools. We've never heard this before. That women should die as a prostitute. We've never heard this before. This is what Nigeria has become now. This is what our president has built Nigeria to become. And all what Omoyele Sowore and all of us are saying is that free Nigeria. Don't let Nigerians become problem to the whole world. Don't let our youth become problem to the whole world by building up youth that will not go to schools, by building up youth that will not have job, by building up youth that will not have nothing doing, by building up youth that will not have support from any government or family, by building up youth that their parents will work that you will not pay their wages, by building up youth that will go out in the morning and come back with flashy cars in the evening without a job, by building up youth that believes that killing is the priority, by building up youth that believes that kidnapping is the main job, by building up youth that said that internet duping is the best, by